Ọ̀rọ̀ ayé yìí rí bákan o. Ọ̀rọ̀ ayé yìí rí bákan. Ìwà ẹ̀dá ní fífẹ́ sínú ẹgbẹ́ o. Ẹni ò mọ̀ ló ní jámọ́ lọ́wọ́, ẹni mọ̀ ọ́ ló kiri. Èyí ló tiẹ̀ ní.
Ẹ pa wọn, pa wọn, pa wọn.
Eje.
Ẹ pa wọn.
Eje, ah, wàláì kò dá mi lójú pé o lè mọṣẹ́. Bẹ́ẹ̀ ni.
Kí ló dé?
Ah, èmi sínú ẹ̀ mò ń ṣiṣẹ́ ń bí tó yẹ kó fojú sí okó yẹ́pì sí etí òbẹ̀rẹ̀ sí ní gbóni òun jójú ẹlẹ́yà. Ṣé tó bá tẹ̀mí ṣe ṣe nìyí máa di nǹkan tó yẹ kó ọ̀gá ń fi mí sẹ́nu mọ́tò tí mò ń ṣe.
Ṣé torí pé mo fi kinní sétí tí mò ń gbórin òun ló fi ní mi mọ̀ṣẹ́? Kí ló mọ̀ tí mi mọ̀?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Tó bá yẹ pé tèmi ṣe ń ṣe nìyí mi ì lè mọṣẹ́, kò ní dín nǹkan tó yẹ kó ọ̀gá máa fi mí sínú ẹnu mọ́tò pé kí n máa ṣe, torí ò rí nǹkan ṣe ló ṣe ń jó. Ó kúkú rí i pé mo fẹ́ gbé mọ́tò yẹn sókè, kékeré kú ni, so wá bá mi ti sókè so kí n lè tún nǹkan tó fẹ́ tún. Kí ló pẹ́ lẹ́yìn?
Ó kọjọ́ ga ni ò ní làákàyè, wàláì ò ní làákàyè. Ṣé torí pé mọ́tò yẹn rí bóńbóló bó ṣe sọ kí n wá bẹ́ẹ̀ gbé sókè, èmi jẹ́ Yokozuna àbí? Tí bá tẹ̀ wá gbé sókè tí mo lágbára tí mo wá gbé sókè, tó bá bọ́ sábẹ́ tí mọ́tò yẹn jábọ́ mọ́ mi lọ́wọ́, tó wá bàlẹ̀ ẹ lórí bẹ́ẹ̀, tó tẹ orí ẹ fọ́, tó wá gbàbẹ̀ lọ́rùn, ṣé o fẹ́ padà wá látọ̀run wá jẹ́rìí sí pé ìwọ fúnra ẹ ló para ẹ, kémi má lọ ẹ̀wọ̀n?
So wọ́n máa ṣìkà fún mi kó gbé mọ́tò kó jábọ́ lé mi lórí àbí?
Ọ̀rọ̀ kàkọ́ ò ní làákàyè ni kí n gbé.
Oníkọ̀ oníkọ̀.
Ta ló ń pè mí?
Kò sí sùúrù ọ̀la.
Yé, ta ló ní kó bí? Wà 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 wà. Àṣìyàn. Hello, hello ma. Yes ma. Ẹ ra ma, ẹ ṣé àná ma. Ah, lánàá ma, irọ́ mi ìpẹ́délé ma. Bẹ́ẹ̀ ni ma. Ẹ ó rẹ̀ mí ni, ó rẹ̀ mí gan. Ah, malaria ni, malaria náà pé. In fact, mo ti gba abẹ́rẹ́ gan. Àwọn ti gba abẹ́rẹ́ tó bí mẹ́rin sí márùn-ún. Àwọn tajọ wà níbi iṣẹ́ náà lọ bá mi ra malt bíi mẹ́rin sí inú store nísìnyí àti milk tí mo mix gbogbo ẹ̀pọ̀ tí mo mú, kò tí ì tó 2 hours lọ mà. Ah, mi ní lè wá Saturday mà. Ẹ no, mo mọ̀ pé ọ̀rọ̀ owó náà ni, ṣùgbọ́n ẹ mo mọ̀ ẹ sanwó fún mi bẹ́ẹ̀ ni wọ́n. Ẹ no, ẹ má worry mà, ẹ sì máa manage ẹ díẹ̀díẹ̀ báyẹn. Ẹ tí bá ti wà ókè dáadáa, màá wá bá yín tún ṣe mà. All right ma, ẹ ṣé mà. All right ma, all right.
Ṣé wàá nà
Láyé ẹ, láyé ẹ, má tún ever pick up mi, ó yá wèrè ni.
Má bínú, má bínú.
Ṣé bí ṣe owó ni lọ bá wọn service mọ́tò ikú gbowó ẹ sápò.
Mo máa wo ohun tí ẹ, iṣẹ́ owó ni, iṣẹ́ owó ni, mo mọ̀ pé iṣẹ́ owó ni, but mi ì ṣe, mo fẹ́ sinmi, mo fẹ́ sinmi.
Eje, júwe bẹ̀ fún mi, ṣé bí ṣe owó ni, màá dẹ̀ lọ bẹ̀, máa lọ ṣé máa gbowó sápò tèmi.
Ẹ má máa sáré máa yọnu sọ̀rọ̀ ẹ dúró. Olófẹ́ ló bá wọn service mọ́tò, ó mọ ọdún mọ́tò tí mo fẹ́ lọ service ń bẹ́ẹ̀ ni tó ló fẹ́ lọ bá wọn service ẹ̀ ìjúwe fún ẹ. Ẹ máa wò ó ti yín, ẹ̀yin máa wò ó ti yín, ẹ máa wò ó ti yín, ẹ ṣe.
Eje, ó dáa, sínú ọgbọ́n ilé mi kú jẹ yẹn kú lọ bẹ́ẹ̀ service ẹ̀, èmi lẹ̀ gbowó sápò ń tèmi.
Senior senior jàlùgbéjágbé.
Ṣé mi lè ṣe?
Nǹkan ṣe yìí wo bó o lẹ́ran létí, o ní kankan lára, ó gbẹ bí gbogbo everything ẹ pátápátá ló gbẹ. Èlò ló fẹ́ lọ service mọ́tò? Ẹ dúró, kò yé yín ni.
Ìbú ara.
Gbogbo yín rògbòyà ẹrùbóyá àwọn mọ́tò tán service níbí ni mọ́tò tèmi lọ service bẹ̀rẹ̀ kọ́ làwọn eléyìí.
Èjì, irú mọ́tò wo gan ló ń service gan? Jẹ́ ká mọ̀.
Bí a kò sọ́ka okú gbọ́ tó bá jẹ́.
Kì í ṣe àwọn mọ́tò kéékèèké báyìí o, mọ́tò tèmi lọ service bẹ́ẹ̀ yìí. Ẹ má bínú sí mi. It's just that mọ́tò ni mo máa ń service, but ìgbà tẹ́ni kí n wá rí yín tí a dẹ̀ débi bẹ́ẹ̀ ṣe ní kí n máa bọ̀ yẹn, mi kàn lè máa question yín ni pé ah, garage ló yẹ ká máa lọ, but ìgbà tẹ́ni ká máa bọ̀ ń bí náà, mo ṣáà ní kí n tẹ̀lé yín pé ok, bóyá ẹ fẹ́ bá mi sọ̀rọ̀ ni.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ o, service ẹni mọ́tò. Èmi gangan ni mo pè é wá pé kó wá service mi.
Ah, mi kì í máa ṣe irú nǹkan mẹ́rin.
Farabalẹ̀, kí ló ṣe é tó ń gbọ̀n? Jẹ́ kí n sọ fún ẹ, ọ̀rẹ́ mi ti ròyìn ẹ̀ gan, àmọ́ ẹnu mi ó bò. Ó yẹ kó yí ẹ nà, ó yẹ kó yí ẹ, ṣé ọmọ mi.
Ẹ̀yin ò mọ̀ pé ẹ̀yin náà ti wá já sí báyẹn.
Normally bẹ́ẹ̀ tí ẹ ṣe ní àìpé ẹnu Ìgbò yẹn, àwọn normal normal slang tá a máa ń lò nìyẹn. Irú àtẹ̀rẹ̀ tí wọ́n já sí ṣe rí normal. Èmi náà mo kí máa ń jẹ̀ṣà ó ti yẹ yín àwọn ìyá alálùbáríkà mi tí wà ẹ mọ bó ṣe ń lọ. Ọ̀rọ̀ ni mo wá ti yẹ yín àti pé ṣé rí ẹ́ńjìnì tèmi bá ríǹgì ọdún 4, ọdún 10, ó sì ń dúró digbí, àti pé gbogbo ihò tí n bá ti fi ọ́ìlì sí báyìí ó wá máa ṣe tùtùtù, kò kí ń kóná jẹ rárá.
Lóòótọ́, ṣé wàá rí kò ń ṣe 10 years, wàá ring engine yẹn fún 20, 30 years kó máa lọ bí kò ṣe bí mo sọ fún ẹ kó ṣe ẹ.
Ìwẹ̀.
Gbogbo má wọ̀ rí, jẹ́ kọ́kàn ẹ balẹ̀.
Kí ni?
Òṣèré eléyìí tán.
Ẹgbẹ́nu dákẹ́. Ṣe ní láti gbà yẹn báyìí bí mo ṣe ń service ẹnìyẹn 24/7, kò síbi tí mi ò ń ká wọn mọ́. Toilet ni, bedroom ni, kitchen ni, everywhere, gbà gbogbo wọn. Bí mo ṣe ń grease oil wọn every time yẹn, òun lè ṣe rí tán tí yẹn ń dààmú ṣe tó ń wà òkè o, kì í ṣọ̀rọ̀ eré o. Ẹ̀yìn tí mò ń wá òkè láàrin gbogbo yẹn rò bóyá eré ni. And madam yẹn wọ́n ṣe wà yẹn, wọn kì í yó rárá. Wọ́n ṣe pè mí pé kí n wá síbẹ̀ yẹn, tí n bá lọ lẹ́ni, wọ́n á tún pè mí lọ́la, wọ́n á tún ní kí n tún wá. Bí mo ṣe ń lọ lójoojúmọ́ ní ẹ̀hún lẹ́fi rí mi tí mò ń pẹ́ dé níbi iṣẹ́, tí máa pẹ́ dé, tí máa pẹ́ dé. Mo máa kọ́kọ́ lọ service mọ́tò ni o, mọ́tò wọn ni o, mọ́tò yẹn.
Èjì ó dẹ̀ ń sọ gbogbo ẹ̀ ń dùn lẹ́nu ẹ, ṣé wọ́n pé jígò ló ṣe.
Gbẹnu sọ̀hún ọdẹ wọ́n sọ fẹ́ pé mo ṣe jìgolo, mọ̀ nǹkan tó ń gbé jìgolo ní òde lọ́wọ́ dictionary owó jìgolo. Yes sir.
Ẹ kú iṣẹ́ o.
Gbà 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 gba ilé, gba ilé ẹ six ló máa lò sí.
Èjè, ayé ẹ ti wá ta tó báyìí. Ó kárí.
Sá sá.
Ah, ẹ wo, mi ì tí bọ̀ sọ́nà o, mo sì wà ń biṣẹ́ o. Ẹ a ti ṣe tán, a ti ṣe tán, ṣùgbọ́n ọjà ò sì ń lé ọdẹ nìkẹ́nikẹ́ni máa lọ lé láì ṣe pé wọ́n padà dé ibi iṣẹ́ o. Ah, irọ́ irọ́, mi ní pẹ́, mi ní pẹ́, mi ní pẹ́. Ok.
Ìbá mi fi alẹ́ àtàfàtọ̀ yìí sí dáadáa, ó fi sí dáadáa. Ah, tọ́pù ẹ̀, tọ́pù ẹ̀, tọ́pù ẹ̀.
Tó ní kọfílẹ́sì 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 wá ọ̀gbẹ́ni, ṣé o ṣú ọ̀pọ̀ ọmọ tó ń tutù rẹ̀ lóògbé kí ni ó máa wá lálẹ́?
Kí ló kàn ẹ́?
Kí ló kàn mí? Ó kàn mí torí pé èmi ò lè wá kọ statement ní station, mi ò lè káwọlé káńtà. Tó bá lọ mú gbogbo ẹ̀ tí mo fi ti fi sí tó lọ nọ̀rọ̀ tí ò sùn mọ́, kò sí nǹkan tó kàn mí, èmi kọ́ mo ta ọ̀gùn fún ẹ o.
Èjè, inú ẹ̀kọ́ máa dúdú ya tó bá ti bẹ̀rẹ̀ sí máa kó gbogbo àwọn gbogbo ọ̀pá tó wà nù kíni, àtọ̀pá wájú, àtọ̀pá ẹ̀yìn, gbogbo ọ̀pá tó wà nù gbá àyà lágbo, gbogbo ẹ̀ ló ti pọ̀. Inú ẹ̀dẹ̀ máa dúdú ya, kí ló máa ń ṣe ẹ̀?
Ìyẹ́ à jẹ́ kí inú mi dùn. Ṣé wọ́n mọ̀ pé sórí gbogbo nǹkan tí mò ń ṣe yẹn, mò ń láti mú kí n wà òkè, kémi gan fúnra mi, kí n dúró tán, kí n dúró sórí ẹsẹ̀ mi, kí n gallant, kí n wà òkè dáadáa, kí n tó lọ máa ṣe gbogbo servicing yẹn, kí n wá lọ ṣe servicing, kí n wà lórí servicing lọ́wọ́, kí n lọ ṣubú. Ọ̀gbẹ́ni, mo láti dúró re, jẹ́ mú jàre, bá mi tọ́pù ẹ̀.
Èjè, èjè, èjè.
Gbàgbàgbà, bá mi tọ́pù ẹ̀, tọ́pù ẹ̀.
Àánú mi ṣe ẹ o, ó ti ẹ̀ bẹ̀rù rárá. Àwọn òye oníyà tó lọ bá mọ́lé tó lọ ń bá wọn, ṣé tọkàn wọn bá ka ẹ mọ́ òun mọ́ kó tójú ẹ máa rí ni.
Ó ti bọ̀rọ̀ jẹ́ jẹ́ mú kọ́. Àwọn ọkọ kẹ̀kẹ́ ó jẹ́ bẹ́ẹ̀. Gbogbo àwọn tó ń wò yẹn, àwọn kan wọn bí kán ti travel, kán ti lọ ìlú ọba, àbí kán ti jẹ́ ológun, kán ti lọ jagun, kán ti kú sójú ogun, àbí wọn lọ́kọ̀ ìmí inú wọn kọ́ wọn ò sílùú. Torí ẹ̀ lèmi ṣe ń ṣe gbogbo service yẹn, wọ́n yapa lọ́wọ́ mi, ṣe onídìí client kì í fún ẹ.
Èmi.
Ẹ máa gbọ́ pẹ́ ó ti yé yín, ẹ gbàgbé bóyá ṣẹlẹ̀ mi. Yes sir.
Ẹ sà.
Ẹ káàárọ̀ sà.
Ọ̀gá, ẹ káàbọ̀.
Ó dáa bẹ́ẹ̀.
Ẹ pàtó rọ̀.
Kókó bìlò.
Ọ̀gá o.
Ó ètò palẹ̀mọ́.
Ọ̀gá, ẹ̀yin Yorùbá náà lẹ sọ wípé ọ̀nà fún lọ́nà òun. Nǹkan tí mo fi ń rán àwọn ọmọ mi léèwé rè, òun náà mo dẹ̀ fi ń fún ọ lóúnjẹ. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ náà owó là ń wá.
Ṣé nítorí pé ó wá ń wówó yìí, ó wá ń sáré àsápajúdé? Kókó bìlò, ó wá bẹ̀rẹ̀ sí ní ta nǹkan fún àwọn upcoming child, àwọn upcoming child, àwọn ọmọ tó jẹ́ pé wọn ò tí ì bàlágà, tí wọn ò tí ì mature, àwọn ọmọ ẹ̀kọ́ṣẹ́. Ó wá ń ta alẹ́ afàtọ̀ ọ̀pá ẹ̀yìn kó dúró digbí, gbogbo ẹ̀ wá ń tà fún wọn, àbí?
Ẹ̀yin lẹ sọ pé àwọn eléyìí ò ti bàlágà. Tí n bá po àfàtọ̀ àti ọ̀pẹ́ yìí, wọ́n á ṣe ṣége iṣẹ́. Ṣé ó sì tó fẹsẹ̀ gbà mí? Àga ilé ó ní client ní pé pépà wọ́n ń ṣọmọdé, ẹ̀yin lẹ́ ń fojú ọmọdé wò wọ́n o.
Ajayi Jayi, sórí fíìmù ayé ẹ, Ṣé o ti rí bóyá ń ṣe fíìmù ayé ẹ fún ẹ?
Irọ́ sà, irọ́ ọ̀gá.
Èmi ò bá mi.
Ọ̀gá, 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 ọ̀gá.
Mo ń bọ̀ lọ́dọ̀ ẹ̀rọ tó. O rò pé ojú mi fún àbí? Ṣé o mọ̀ pàtó mo ti wà lókùnkùn mẹ́rin? Gbogbo tó sọ pátá ni mo gbọ́. Pátá! Kò sí problem. Lákọ̀ọ́kọ́ alẹ́ lẹ́yọ̀rọ̀ lọ́nà ká tó fàbọ̀ fẹ́ díẹ̀. Màá kọ́kọ́ rojọ́ tiẹ̀ fún gbogbo àwọn lọ́gàá lọ́gàá tá a jọ wà nínú ọgbà yìí wípé kán jẹ́ ká dìbò kán lé ẹ̀ kúrò níbí. Kò yẹ o ò lè wá bá yé àwọn ọmọ jẹ́ nítorí pé ńgbà tó bá bẹ̀rẹ̀ sí ní ta ìtàkùtẹ̀ tó ń tà fáwọn eléyìí sí tó bẹ̀rẹ̀ sí tà fún wọn, wọn á bẹ̀rẹ̀ sí ní wọnú ilé, wọn máa fún gbogbo àwọn ọmọ lóyún ládùúgbò. Àbí? Kò sí láburú bọ́ báyìí, bọ́sẹ̀gbẹ̀.
Mi mú bẹ́ẹ̀. Yé!
Bọ́sẹ̀gbẹ̀ ní ọmọ òsì. Èmi mo jẹ́ pẹ́tẹ́ tí wọ́n sọ pé ẹ máa fúnra yín kílẹ̀tì.
Ọ̀gá. Mi mú bẹ́ẹ̀.
Àbí? Ẹ̀yin ẹ ṣe jìgólò. Ọ̀yà gbọ́ gbọ́ tó bá pẹ́ kó tó jọ ẹ̀wọ̀n. Ẹ̀yin ṣe jìgólò.
Irọ́ mi ì síbẹ̀, òun nìkan ni o.
Ẹ̀yin wá lọ ń ṣe sẹ́nu ẹ̀ bò ṣo lè gbé ya yẹn.
Òun nìkan ni.
Ẹ̀ ń ṣe jìgólò. Gbogbo ohun tẹ́ ẹ sọ pátá mo ti wà ní òkùnkùn mẹ́yẹn ti pẹ́. O fẹ́ máa fún wọn ní kọ́sọ́mà, ayé tiẹ̀ ti rún wá fẹ́ rún ayé tiwọn náà. Ẹ kò sí problem, ẹni tó bá ti gbẹ̀ láyè pé kó bá rún ayé òun, ayé ń jọba rún papọ̀ náà ni. Nítorí nísìnyí náà máa ná kọ́ yín ṣe ṣàṣeyọrí. Báwo lẹ fẹ́ ṣàṣeyọrí? Nínú ìgbà tí ó yẹ kẹ́ máa kọ́ṣẹ́, kẹ́ máa gbàdúrà gidi, ẹ̀yin ó kò sí wàhálà. Ẹ kúnlẹ̀ síbẹ̀ yẹn, ẹ kúnlẹ̀. Mo ti ń lọ lé báyìí. Ẹ wá díjú, ẹ káwọ́ sókè. Tó bá bí yín retí ń bá máa padà dé bí ní aago 6 ìdájí, ẹni tí ń bá bá ọwọ́ ẹ̀ ńlẹ̀. Tí ẹ bá ní let's go. Ẹ̀yin ọmọ òsì.
Ọ̀gá, ọ̀gá, ẹ má bínú o.
Kò sọ. Ọ̀gá, ọ̀gá ìjọ.
Ọ̀gá.
Kí ló wá lè ṣe? Hello, the man.
Ah, Uncle Demo.
Ẹ báwo ni? Jọ torí Ọlọ́run, mo ń gbé mọ́tò lọ sí site nsìn ni ó kọ̀ déédéé paná lọ́wọ́ mi.
Eré abo nìyẹn.
Yẹ ní ọ̀nà Alágbàgbà.
Ẹ ó dà, kò burú, ẹ má rí. Ẹ máa rí mi bẹ̀ sí, ẹ dúró. Ẹ máa bọ̀ sí. Ẹ máa bọ̀ sí.
Jọ torí Ọlọ́run, má pẹ́, please.
Ẹ yọ ọmọ ìdá.
Sir.
Wá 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 wá. Ṣe fẹ́ máa kà mí lóhùn ní tí wàá fún yín gbàjú nǹkan ṣe yín ni. Ìwọ lọ gbé irinṣẹ́, fẹ́ sáré lọ ṣe kankan ní Alágbàgbà. Ẹnikẹ́ni tó bá ti béèrè mi, sọ fún wọn pé mo lọ iṣẹ́ lálágbàgbà. Má kọwọ́ bọ mọ́tò onímọ́tò kankan lójú o, má fi mọ́tò máa ṣe test test wèrè kan o. Wèrè ta ni ó gbé irinṣẹ́ dà, ṣé ò sí báyìí? Ah!
Oh my goodness. Mi tiẹ̀ mọ ibi tí mo fẹ́ tọwọ́ bọ̀ ńbẹ̀, mi ò mọ̀ rárá.
Mo ti rí wọn, àwọn nìyẹn. Ìgbà yẹn àwọn nìyẹn, àwọn nìyẹn. Ó dà báyìí. Ah ah. Ẹ̀gbọ́n.
Báwo ni jàre? Ó ṣe.
Kí ló wá le tó báyìí?
Kò yé mi o, ó kàn déédéé ṣe kú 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 kú, ó dẹ̀ paná. Yeah, báwo ni?
Ẹ máa lọ sí. Kí ló lè ṣẹlẹ̀ tó le tó tẹ́lẹ̀ yìí?
Ṣóńṣó kọ́ ló tẹ̀lé ẹni.
Ṣóńṣó kẹ́ ẹ̀.
Bọ́ọ̀ ṣóńṣó ẹ yẹn, mo like ẹ gan. Mo like ṣóńṣó gan.
Ẹ má ṣe bẹ́ẹ̀ o, Ọlọ́run ní jẹ́ like ọ̀ràn ṣóńṣó kẹ́.
Mo like ṣóńṣó gan ni.
Ẹ má like ẹ̀. Ẹni bá like ṣóńṣó ti like ọ̀ràn.
Ọ̀gá, káwọn ọmọ tí wọ́n ti sọ̀rọ̀ ṣẹ́nu ẹ̀ bò.
Bẹ́ẹ̀ gbọ́dọ̀ sọ kí ni tiẹ̀ mẹ́? Wọn náà bilé rẹ̀ tó bá fún ẹ̀ ń gbàjú.
Kí ló ń jẹ́ ṣẹ́nu ẹ̀ bò?
Ọ olórí kórè mà làwọn ọmọ yẹn ní ohun tí mi expect láì mo ti sanction ẹ̀, mo sọ fún pé ó ti ṣe freedom tán. Nígbà tẹ máa kárú ṣóńṣó yẹn àtàwọn sẹ́ẹ̀tì àwọn ọmọ kéékèèké bẹ́ẹ̀ yẹn kọ́ máa fi ṣọ́ọ̀bù lẹ̀, kọ́ máa lọ sí àwọn inú ilé lọ máa ká àwọn ìyàwó àwọn ṣífù mọ́. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ṣe wáyé bí ṣóńṣó bá rí ìyàwó yín, ẹ má ràn lọ lé o.
Nígbà tí ò yà wèrè. Ṣóńṣó wọlé tíyàwó níyàwó.
Nígbà táṣìírí wọn tú, ìkànnù wọn ni ó ṣáà jẹ́ pé màdámù kan ló máa ń ní kó wá bá wọn sáfíìsì mọ́tò ní gbogbo ìgbà. Wọ́n á pé kí ló ń ṣẹlẹ̀, ó ṣe jójoojúmọ́ lẹ́yìn sáfíìsì mọ́tò, ṣé ọ́ìlì ń jó dànù ni? Ló bá sọ fáwọn tó kù, àṣé màdámù gangan ló lọ sáfíìsì, kò sáfíìsì mọ́tò. Gbogbo ìyàwó àwọn olówó tẹ́rí yẹn, àwọn tó ń ṣóná wọlé tí wọn.
Mo dáràn ní ṣóńṣó yẹn.
Òun ni o. Ẹ má try ẹ pẹ̀lú ìyàwó yín rárá rárá.
Àwọn òbí da wọn bí ń jọ́ ti bá tiẹ̀ jàjà gbọ́ kankan nu wọn tó sọ pé sẹ́nu ẹ̀ bò máa kọ́kọ́ lù paná ẹnu ajábọ́ ni.
Ẹ wò, ẹ fún mi kọ́kọ́rọ́.
Ṣóńṣó pẹ̀lú ìyàwó níyàwó.
Bẹ́ẹ̀ ni o, ẹ bá ń gbọ́ ọlọ́lákúlà.
Ṣó lè ẹ bó ṣe ń ṣe nìyẹn ná, bó ṣe ń ṣe nìyẹn. Sẹ́nu ẹ̀ bò.
Ẹ wò, tẹ bá ti gbọ́ tó ń sọ pé sẹ́nu ẹ̀ bò, àwọn ó yé àwọn ọmọ yẹn tó ń sọ sẹ́nu ẹ̀ bò, ṣó lè gbé ìyá yẹn, ìyá yẹn, àwọn ìyá yẹn.
Ìyálà ìyá baba ńlá baba wọn lọ́fẹ̀ẹ́ gbé wọn máa gbàbẹ̀ lọ ni.
Àfàìmọ̀ kí n má lè mágùn sára ìyàwó mi ṣó ń ṣó irú wọn.
Ṣé bẹ́ẹ̀ láìkí ẹ̀?
Disgusting. Mo ò fẹ́ láìkí ẹ̀ mọ́ báyìí o.
Èmi mo mọ ọmọ tí mo ní. Ẹ má rí o máa ṣiṣẹ́ ń sìn.
Demola, Demola, èmi ni nǹkan kọ́ èmi ni. Don't like what?
What is your problem now? Kí ló tó ń ṣe báyìí now? Báwo? Ṣó fẹ́ ṣe mí léṣe, ṣó fẹ́ pa mí ni? Kí ló dé tó ń ṣe báyìí? Ó dẹ̀ mọ irú iṣẹ́ tí mò ń ṣe. Tí n bá dé gan tí mo sọ pé mo fẹ́ gorí ẹ̀, ó yẹ kó sọ fún mi pé ọmọkùnrin má para ẹ̀.
Má bínú, má bínú. Ó kàn jẹ́ pé ara mi náà, ara mi ti wà lọ́nà ni. Òun náà kúkú mọ̀ pé àti April láti ṣe kan gbẹ̀yìn.
Oh, òun wo déètì sí ni àbí?
Ní ara òun ṣòkòtà, April náà pẹ́.
Leave me. Tó bá di ní next week Thursday, a ṣe.
Ẹ́?
Thursday la máa mú ìyá máa ṣe. That's okay.
Èyí ni Friday.
It doesn't matter. A máa bẹ lọ́run kí n wà á mú ìdúnjọ́ yẹn.
Ah.
I'm tired.
Babe, jọ̀ọ́ dẹ̀ gorí mi.
Stop, go, go. Ṣo fẹ́ kí n go violent ni? I don't like it. I want to sleep. I want to
Àìmọye ohun tẹ́dá ò ká sí tó wá padà dógún mọ́ wọn lọ́wọ́.
Kò dá báyìí, kò dá. Ẹ láì jẹ́ pé bóyá ẹ̀ ń lọ party, eléyìí ó ti pọ̀ jù náà.
Àìmọye ohun tẹ́dá ò ká sí tó wá
Mílẹ̀.
Démọ́lá, Démọ́lá.
padà dógún lọ́dẹ o.
Leave me.
Bílẹ̀ bá ti kan lẹ́gbọ̀dẹ̀dẹ̀ bá ò bá fẹ́ níbẹ̀ o, wa kì í ta bẹ̀rẹ̀ o.
Má kí fún ẹ o. If you touch me again, if you touch me again, I might go violent. Ah.
Ẹ má ta fẹ́nu wọn, ẹ má sọ fẹ́nu wọn, ìfẹ́ ò gbọ́dọ̀ bàjẹ́, ẹ̀yin ní kẹrù,
Òun nínú bẹ́ẹ̀dì yẹn mi ò like ẹ. Òun nínú bẹ́ẹ̀dì yẹn mi ò like ẹ, distract sleep.
Okay, okay.
ẹ̀yin ní kẹrù o.
Ẹ̀hẹ́n. Pékélé pékélé agbó jẹ gbèsè ta ni yóò san. Mi máa gbọ́rọ̀ eléyìí rí. Ìyàwó ilé kó máa bẹ ọkọ ẹ̀ pé kó bóun lájọṣepọ̀. Ìlú wo ló ti ń ṣe bẹ́ẹ̀? Who does that?
Tó ń ṣẹlẹ̀ nílé wa.
Pẹ̀lú ẹ̀ náà kọ̀ọ̀kan ló já sí.
Kan ní o, mo gbìyànjú. Kò sí nǹkan tí mi ò ṣe tán láti fi jọ ọmọkùnrin mọ́ra. Bí kò máa sá, kó máa sá gbogbo ìgbà ṣáà ni. Mo ti bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, tó bá lẹ́sẹ̀ tí mo ṣe kó dáríjì mi. Nǹkan ò change.
Má jẹ́ ń tàn ẹ́. O ò ṣe ẹlẹ́ṣẹ̀ kankan. Kí ni? Tọkùnrin bá ti ń ṣe báyìí, ó ti yá àwọ̀ àwọ̀ ló já sí i. Ó ti ní àwọn obìnrin kan ń tà tó ń fún un ṣe, ó máa àwọn obìnrin lẹ́sẹ̀ ṣoṣooṣo tó ń rìn gbèrègbèrè ń ta yẹn. Wọ́n ti fi sú tilé tí wọ́n ń rùn sí. Gbẹ̀ ní kó jókòó sí. Kí ni?
Tí ilé ti rùn sí, títa ló ń ṣe.
Mo ti gbọ́, gbẹ̀ ní ó jókòó sí.
Tó bá jẹ́ pé nǹkan tó ń dà á láàmú nìyẹn, ah no, ó terrible. Because o need láti mọ bí mo ṣe máa ń bẹ ọkọ mi.
Really?
Kó tiẹ̀ ní dá mi lóhùn.
Tó bá jẹ́ mi nìwọ, tọkọ mi bá lọ ṣòkòtò, èmi gan àgbà kàfàṣà lọ lẹ́sẹ̀kẹsẹ̀.
Kí ló ń sọ lẹ́nu yìí? Èmi ìyàwó ilé, kí n máa wá ṣe òṣì káàkiri, kí n máa yànlè, kí n máa kọ́kùnrin kiri. Àná.
Ibẹ̀ ni kò jókòó sí. Ọkọ lẹ́kọ̀ọ́ lọkọ ẹ̀ tó rìn òṣì ìrìn gbèrègbèrè tó rìn kiri. Àbí? Jókòó síbẹ̀. Má jẹ́ ntàn ẹ̀. Nǹkan táwọn married women fi ń ṣe tó fi ń gbádùn ara wọn nìyẹn. Ẹni tó bá lọ torí ọkùnrin kan kú, ẹgbẹẹgbẹ̀rún obìnrin àgbà sáré ẹ̀ àgbà kọjá. Lọ́wọ́ tó wà yìí, wọ́gán abọ́ sí gbòòrò. Wá wá àwọn small boys tó kéré ju ọkọ ẹ lọ.
Tán bá fún ní o, kágbẹ́ ọ̀kadà
Ah ah, má jẹ́ ntàn, àwọn kan ṣe ju pàdí ẹ lọ. Wọ́n bẹ̀ fọ́ gbogbo dédé náà. Wọ́n á clean ẹnu màmá gan-an, ara àfúyẹ́nu àdùn.
tán bá
Èmi
Gbẹ̀rọ̀ dáadáa o.
Gbàgbé.
Agbọ́n má gbà ní ó padà jẹ̀bi.
Èmi kò jókòó sí.
Ní àyíká kan sí.
Bá tóbi.
Yes, darling. Yeah.
Kí ló tó ṣe jẹ́ pé ńgbà tó dé club yẹn, almost gbogbo àwọn girls yẹn ló lọ bá jọ?
Láì ṣe ṣúgà tẹ́rà ń pé bò.
Ó sú mi o.
Dèmó.
Ojú owó lẹ́yìn méjèèjì, ojú owó ni Ẹ mọ Démọ́lá ni.
Gbọ́ mi ní jó.
Oh yes. Ṣe ní club yẹn, 80% àwọn obìnrin tó wà bẹ́ẹ̀ ni mo mọ̀. Oh yes.
So, ó túmọ̀ sí wípé gbogbo wọn ló ti fọ́ tán.
Oh yeah, that's the Hey, àwọn wíru ó wíru.
Àbí?
Wàá wà òkè.
Ọ̀gá ẹ ṣáà rọra.
Fantabulous.
Hey,
Oh my God.
Hello, Mike. But kí ni problem ẹ now?
Baby. Alpha.
Oh my God.
Mi wà ní club ni, mo ti jáde.
Ẹ mo ti kúrò ní club nígbà tó ń pè mí yẹn. Mo ti wà pẹ̀lú baby mi. I'm in the middle of something. I'll call you back when I'm free here. Tó dàbọ̀.
Eh? Baby kẹ̀. Baby, oh, Alpha, ṣé a lè máa lọ sìn because mo ti ready.
A lè máa lọ.
Yeah.
So torí pé ẹni tó fẹ́ gbé lọlé ó ti disappoint ẹ, ó wá rò pé o lè padà sórí èmi. Hell no. Ṣó gbọ́?
Baby, it is not what you think. Baby, hello.
Yeah, baby. Next time, tó bá wà pẹ̀lú mi, wá switch off phone ẹ̀. So switch it off, yeah? Yeah.
My sugar boy.
Yeah, darling.
I love you.
Yeah, darling.
I love you so much. Okay. Yeah.
Hold on a second, please. Yeah. Hello, Abana.
Who are you calling?
Hello, Dàmọ́lá.
Àbànà àpàdé mi, kí ló ń ṣẹlẹ̀?
Báwo ni ṣe wà? Èmi ti wà níta club o.
Ah, èmi ti wà lótẹ̀ pẹ̀lú àwọn ọmọ mi. Mo fẹ́ bara jẹ́ seriously.
Ọ̀rẹ́ mi, mo jẹ́rìí ẹ. Kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Ẹ à ń sọ̀rọ̀ níta wá ṣeré.
Ok, ó dàárọ̀, ó dàárọ̀, ó dàárọ̀. Ó dàárọ̀, ọ̀rẹ́ mi.
Yeah. Yes,
Fẹ́ gbé ogun òkè tó rò kó lè gùn.
Omi ilẹ̀.
So, like, no, like seriously, ṣé mo pé mi ò kí ń lè hold it tí bá rí ẹ.
Eh?
Yes.
Ah! Ẹ ṣeré fún mi, ẹ fọwọ́ pa mí jẹ.
Sọ yìí ó dùn.
Ok.
Ṣé ọ̀rọ̀ wa wà bó ṣe wà?
Ah ah, bá ṣe sọ gangan ló ṣe wà. Màá fowó tún ẹ ṣe. Fíkífíkì.
Hello.
Oh, my baby.
Nǹkan tó ń try láti sọ ni pé ṣé o ti agree price àjọsọ?
Ok. Ah ah, ṣé ẹ tún pọ̀ bí kan ní kẹ́ lọ kóra yín wá, kẹ́ pọ̀ dáadáa, kẹ́ pọ̀ as in kẹ́ wá, kẹ́ wá.
Wá. Let's go now. Let's go there.
Let's go there.
Like, I want to fool you the cucumber right now.
Kí ni?
Like, what? No, mi kì í lè hold ẹ̀ mọ́ ni tí bá ti rí Démọ́lá like.
Ẹ ṣé wọ nìkan ni?
Ẹ má jà.
Ìwọ nìkan fẹ́
No.
Ẹ farabalẹ̀, kan tó wà lẹ́yìn tó pín.
Démọ́lá. Really?
I'm telling you.
Demola, I want to have you like this. Like, I want to be on you. Èmi gangan ni mo fẹ́ wà in charge.
Ìyẹn ni mo like.
Yes, baby. Èmi mo fẹ́ wà in charge. Mo pé Demola is the kind of guy tó yẹ pé tó bá ti rí báyìí.
Abeg.
Yes. What is it?
Ẹ farabalẹ̀, n tó wà lẹ́yìn tó pín, ẹ má jà sí rẹ̀. Sí nǹkan tó wà lẹ́yìn tó pín.
Demola, rántí orin tó máa ń kọ yẹn náà.
Èwo ń bẹ̀? Èwo ń bẹ̀?
Ouch. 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 Oh my God.
Hey girls.
Demola, you're a bad guy.
Wọ́n gbà.
Ó ti bà mí jẹ́ gan.
Ó èmi kún fẹ́rẹ́ díẹ̀ bà mí jẹ́, sọ mí di ìdàkudà, mi ò mind.
Oh yeah. Ọmọkọmọ.
Hello, shower quickly and let's start the game now.
I'm coming to rock you, baby.
All right.
Oh yeah, jẹ́ ká lọ. Níranù.
Aláṣọ wọ̀nyí wọ̀nyí o, ọ̀dà rẹ̀ fi yán sílẹ̀ ìyá jẹ̀bi o, ẹ ronú lẹ́ẹ̀mejì o.
Ah. Ibi tí mo gbà á ni mo fẹ́ gbà.
Hello sir. Ah, òun náà mo ṣe ń wò yìí o, kò tí ì ṣiṣẹ́ sá o. Ah, mi ì tiẹ̀ wá mọ̀, mo ti wú ọmọ bẹ́ẹ̀ gan. Gbogbo ẹ̀ mi ì tí ì gẹ̀tẹ̀. Bẹ́ẹ̀ ni sir. Ẹ mo ti wó bẹ́ẹ̀ náà, wáyà yẹn gan pé. Ok, màá dúró sir.
Kí ló ń happen? Kí ló ń ṣẹlẹ̀? Ṣé látàárọ̀ o ò tí get nǹkan tó ń ṣe náà ni?
Kíní yẹn mo ti tẹ́ láti wò ó, mi ì gẹ̀tẹ̀. But ọ̀gá ti pè mí. Sọ̀rọ̀ náà wọ́n bọ̀, wọ́n ní kí n dúró dè wọ́n.
Ọ̀gá ẹ̀gan náà pàápàá, ṣé báwọn fúnra wọn ni mo pè kán bá mi wo mọ́tò ẹ́? Tó bá ti àwọn mọ̀ pé àwọn ò lè wá, wọ́n á dẹ̀ rán ẹni tó mọṣẹ́, wọ́n á rán wá kó bá mi wo mọ́tò, máa ti kúrò níbí látàárọ̀.
Ah, mọ́mí, mo dẹ̀ wá good gan o, wàláì. And then kò ń ṣe pé àwọn náà ò fẹ́ wá, but ó rò pé àdúgbò ilé mi ń gbé, and then òní Sunday, ẹ mọ̀ pé àní lọ bí iṣẹ́, so lọ́ṣẹ́ ní kí wọ́n bá yín wò má.
Excuse me.
Wọ́n máa tó débi ṣá.
Hello. Ah, báwo ni nǹkan? Mo mà ṣì wá ń lé. Mọ́tò mi ní problems. Mo dẹ̀ ń try láti solve ẹ̀. Mechanic yẹn gan kò ìrójú tí ẹ̀. Well, ẹ máa ní láti ṣe sùúrù fún mi náà ni o. Of course, definitely, lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run. All right. Okay, I'll see you later. Bye. Oh. Ah. Ẹ ṣé wọ́n máa wá wà lórí ìdúró báyìí ni?
Ẹ ìgbà tí ọ̀gá mi ti náà wọ́n ń bọ̀, so àfi kí n dúró dè wọ́n kọ́ dé.
Àfi kó dúró dè wọ́n kọ́ dé.
Bẹ́ẹ̀ ni.
Ah. Ah, all right. Wọlé wá jókòó dé wọn nulẹ̀.
Kí n wọ́n lé mà.
Yeah, má bọ́ nulẹ̀.
Yeah, báwo ni? Yeah.
Yes, sir.
Ṣé o kí wọ́n nígbà tí wọ́n wọlé ni? Mo kí wọn mà, mo kí wọn. So what?
O lè imagine ìyàwó ti tèmi pẹ̀lú kíní rádaràda yẹn.
Nítorí kí wá ní ọ̀rọ̀ yìí láti wá ń dogun dùgbẹ̀dùgbẹ̀ lọ́rọ̀ yìí ó tí ó gbọ́dọ̀ jábọ́ o.
Ìyàwó mi ò ní any excuse láti yan àlè. I mean, tó bá tiẹ̀ wá yan àlè, nǹkan tí mo wò ni pé yan àlè tó máa challenge mi, kí ni pé yes, èmi àtẹnìyàn lè figagbága.
Ó ti wá ń dogun ẹbí ṣe wá kọ́.
But just look at that idiot tí mo kà pẹ̀lú ìyàwó mi, just look at it.
Ó ti wá ń dogun ọ̀rọ̀ yìí wá ti di dùgbẹ̀dùgbẹ̀ o tí ó gbọ́dọ̀ jábọ́ o.
Ọlọ́run ti sọ pé ó máa fún rẹ mọ̀ nìyẹn o. Àti pé nǹkan tó ń sọ yìí, èmi ti mọ̀ tipẹ́.
Kí ló mọ̀ tipẹ́? Kí ni nǹkan tó mọ̀ tipẹ́?
Yes, ìjọ kan wà tí mo ní mo fẹ́ wá wò ẹ́ lé. Nígbà tí màá délé ẹ, nǹkan tí mo rí ó.
Mo dáràn. Mo dáràn. Kí ló tó wàá sọ fún mi? I mean, kí ló tó bá gbérú ẹ̀ sínú tó sọ fún mi? Irú ọ̀rẹ́ wo là ń bára wa ṣe? Ṣé gbogbo ríngì tó tíyàwó mi ń filẹ̀ rèé? Ó dẹ̀ gbọ́ gbogbo ẹ̀, ó sọ fún mi. Tó àbáyé máa bàjẹ́. Yéé yé yé, ìyàwó mi náà ló ń sọ bẹ́ẹ̀, ló speaking tó yé yé, ayé mi, ayé mi, ah, ọmọ gbogbo eléyìí ló sọ fún mi. Ẹ ṣé ó possible kémi rí ìyàwó tiẹ̀ kó máa ṣe rẹ̀ kí n má sọ fún ẹ ṣá?
Tọ́ni, tọ́ni, mi ò fẹ́ dalé ẹrú, ó ní ò jẹ́ kí n sọ fún ẹ, àti pé mi ò fẹ́ banú ẹ jẹ́ náà.
O ò fẹ́ dalé mi rú, o fẹ́ bà mí nú jẹ́, èyí tó wá ṣẹlẹ̀ yìí ńkọ́? Oh my goodness.
Ọ̀rẹ́, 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 ó máa ṣe sùúrù gidi gan ni o. Ó máa ní sùúrù gidi gan ni. Torí àwọn obìnrin tó ń wò yẹn, ó jẹ́ kó mọ ìwà obìnrin náà.
Ohun tá a bá ní tá ò bá gbé dáadáa
Ọlọ́run ò lè tẹ́ obìnrin lọ́rùn ṣáà ni.
Ó lè tẹ́ wọn lọ́rùn.
tó bá padà jábọ́ bí ẹ̀yìn o àfọkọ̀ ní ṣẹ́kọ̀ mọ́ o.
Wo bí kó fi gbogbo ilé ayé kó fi ṣe gift fún wọn. Ó lè tẹ́ wọn lọ́rùn. Kó ra ilé fún wọn ní Lẹ́kí.
Oh!
Kó fi fẹ́ǹsà ṣe birthday gift fún wọn.
Ọ̀gá aláṣọ wọ̀ ìwọ̀ yìí o, ọ̀dà ẹbí yan
Wọ́n á bá yàn mú yàwó yàn. Ẹ ah ah ah
Wọ́n á ṣe báṣabàṣa ni.
sílẹ̀ ìyá oníjẹ.
ah.
Hello, ṣoṣo.
Hello sir.
Báwo ni?
Ah, fine sir.
Mo níṣẹ́ kan fún ẹ, mo fẹ́ kó dá ṣe ni ẹ kó lè jẹun láì kó ra kówó ẹ̀ sápò kọ́gà ẹ̀ má mọ̀.
Ah, lọ́jọ́ òní ẹ sir?
Ẹ ìdí náà ni.
Òní yìí. Ah, níbo lẹ wá wà?
Ẹ mo wà ní ọ̀nà Adégbélé, ọ̀nà site kan tó wà ńbẹ̀. Ẹ gbé ọ̀kadà kó máa bọ̀.
Junction dédé.
Ẹ tó bá ti dé ibi junction yẹn, ẹ kó pè mí.
Ok sir, ok sir. Ẹ tí bá ti dé bẹ́ẹ̀ sir, máa pè yín. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré dágbére fún ọ̀gá mi pé mò ń bọ̀ lọ́dọ̀ yín.
All right, okay then. All right, màá máa retí ẹ.
Ok sir, tí bá ti dé bẹ́ẹ̀, ẹ máa pè yín sir.
Kó tọ́pẹ́ kó tọ́pẹ́ wàá dá jẹun láì ní. Okay then. Máa sọ fún yàn kankan kó má bàa bẹ́ẹ̀ pín inú owó náà o.
Ok sir, ok sir.
Okay, màá máa retí ẹ. All right, okay, yeah.
Ẹ jẹ́ kí n pe ẹ̀gbọ́n yẹn ná, ẹ jọ̀ọ́.
Ṣoṣo.
Yes sir, mo ti wà níbi tẹ́tí ní kí n bọ́lẹ̀ yẹn sir.
Fantastic, fantastic. Bọ́ọ̀lẹ̀ ní junction yẹn gangan. Èmi kàn wọnú igbó kan, mo wá ṣègbọ̀nsẹ̀ níbí báyìí ni. Ẹ so máa bọ̀ straight down. So straight down, the first turning on your right. Wàá bá mi bẹ̀, á jọ lọ sí ibi tí mọ́tò tó fẹ́ ṣe wà.
Ok, kí n máa bọ̀ wájú, ṣé ọ̀kadà ò débẹ̀ yẹn ni sir ni?
Rárá rárá, má gbé báìkì o. Ah, fún báìkì ló kó máa lọ́ntẹ̀. Ẹ ìwọ máa bọ̀. Báìkì kò débi rárá.
Ah, ok sir, ok, ẹ ṣé gan sir.
Ok, màá máa retí ẹ. No problem, no problem. All right.
Ọ̀rọ̀ kọjá ibi tí mo wá yìí gan, mo risk ẹ̀ ni.
Ó wọnú, ẹ má bínú. Ẹ jẹ́ kí n fẹ́ yín lówó kí ẹ máa lọ. Ẹ ṣé gan. Ẹ gbà.
Ibẹ̀ ah ibà yìí wọnú gan.
Ẹ wò, ẹ má bínú, ẹ ṣé.
Ok.
Uncle Démọ́lá.
I can see.
Dédé.
Wà kò sí wàhálà. A kàn ní ọ̀rọ̀ kan àbí méjì láti béèrè lọ́wọ́ yín ni. Ṣé bẹ́yìn ni demand?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin dẹ̀ lẹ́ ń ṣe mẹkáníìkì ń bí.
Ẹ ṣe fẹ́ tí wọ́n tó ṣe ni èmi ni.
No, ẹ ṣèbọ́ ọmọọṣẹ́ yín ni ṣóńṣó. Ẹ mọ ṣóńṣó tó jẹ́ ọmọọṣẹ́ yín.
Ẹ mi lọ̀gá ṣóṣó.
Okay, ah, that's nice. Ah, ṣé ẹ gbọ́ pé wọ́n ti ẹ̀ ń wá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí pé wọn ò kófìrí ẹ̀, pé wọ́n ń wá kiri, wọn ò mọbi tó lọ?
Irúwàkúwà wo ni àwọn olóhùn aṣoṣo? Ṣóńṣó sọnù, ṣóńṣó lọ sọ́dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ní ọ̀dọ̀ àǹtí Ṣákì. Ó ní ara ọkọ àǹtí Ṣákì ò yá, ó fẹ́ kú o, lẹ́nu kóun wá yọjú sí wọn kankan ó tọ̀.
Okay, ah, very good. Torí pé wọ́n ń wá àti ẹ̀wá ríyàn fún wa ní reliable information. Àti wá rí i pé ó ń ṣiṣẹ́ lọ́dọ̀ yín lànà ká wa. Ẹ mọ̀ nǹkan tẹ́ kàn máa ṣe, ẹ máa dìde ńsìn, ẹ máa tẹ̀lé wa dé station wa. Ẹ máa sọ lẹ́kùnrẹ́rẹ́, àá kàn kọ sí ìwé. So á lè ràn wá lọ́wọ́.
Ẹ máa gbọ́gàn ọlọ́pàá. Ẹ mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Níṣẹ́ ni kẹ́ lọ sí ilé àǹtí Ṣákì, ìbẹ̀lẹ̀ tí máa rí. Ẹ má yẹ kí mi wá ṣe kankan mi kò sí ètò kàn mí pẹ̀lú ọkọ Ṣákì, kò sí ètò kàn mí pẹ̀lú Ṣákì, kò sí ètò kàn mí pẹ̀lú ṣóńṣó.
Mr. Demand àbí kílẹ̀ pera yín?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n ní respect is reciprocal. Tọ́lọ́pàá bá ti ń respect yín, ẹ̀yin náà ẹ respect wọn in return. Ẹ dìde.
Wàhálà àkóbá àdàbọ̀ ọlọ́wọ́ máa jà rí. Kí ni mo tún láti tẹ̀lé ọlọ́pàá lọ sí station láti lọ kọ́ nǹkan?
Já lọ.
Ṣóńṣó fẹ́ kó bá mi lélẹ́yìí o. Àbúlé kúrú àǹtí Ṣákì àtọkọ wọn ni.
Kò sí wàhálà kẹ́kọ̀ọ́ kọ́ náà ní kò ń ṣe pé bóyá.
Mo máa rógò báyọ̀, ọlọ́mọ máa jà dáràn o.
Nítorí kí wá ní ọ̀rọ̀ yìí láti wá ń dogun dùgbẹ̀dùgbẹ̀ lọ́rọ̀ yìí ó tí ó gbọ́dọ̀ jábọ̀ o. Ó ti wá ń dogun ẹ̀mí èèyàn ṣe wá bọ́. Ó ti wá ń dogun ọ̀rọ̀ yìí wá ti di dùgbẹ̀dùgbẹ̀ o tí ó gbọ́dọ̀ jábọ̀ o.
Yes, come in.
Àǹtí Ṣákì,
Dima.
ẹ pẹ̀lẹ́.
Báwo ni?
Ẹ pẹ̀lẹ́.
Ṣàlàfíà.
Ẹ wò nǹkan. Nígbà tára yín ti yá, kí ló dé tẹ́ ẹ dẹ̀ jẹ́ kí ṣóńṣó máa bọ̀?
Ṣoṣo.
Ẹ
Tára mi ti yá.
Mr. Demand, ta ni àwọn?
ṣe báwọn ni ìyàwó wọn pe ṣóńṣó, àwọn náà sì kí àwọn lára wọn ò dá, àwọn náà wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan.
Ta ló wà lẹ́sẹ̀ kan ayé ẹsẹ̀ kan? Kí ló ṣe mí? Kókó báyìí lára ọ̀tá tèmi lèmi ò sí kan. Ń tẹ́ bàbá wa bí ni kẹ́ sọ.
Ẹ̀dùn kí ló ń ṣẹlẹ̀ kankan? Ẹ má da ọ̀rọ̀ ọdún mọ́ mi lójú jáde. Ọlọ́pàá àwọn rèé, àwọn náà sì kí àwọn ní síkìlà.
I'm Inspector Wọlé Adéyẹmí, police officer.
You're welcome.
Ah, nǹkan tí wọ́n sọ fún wa ní station ni pé ẹ sick gan seriously débi pé ìyàwó yín ò lè dá tọ́jú yín. Ẹ ní láti ránṣẹ́ pé ṣóńṣó kó wá máa help ìyàwó yín kára yín lè tètè yá. A lè ti ń wá ṣóńṣó yẹn kiri ààrẹ.
Níjọ́ tí ìyàwó yín fẹ́ pe ṣóńṣó, ṣọ́ọ̀pù ni mo wà tí ṣóńṣó dára bá mi pé àǹtí òun pè wọ́n pé ẹ sì kí o, ẹ wà lẹ́sẹ̀ kan ayé ẹ.
Ìyẹn Ṣákì. Ṣákì ìyàwó tèmi.
Bẹ́ẹ̀ ni, ohun tí ṣóńṣó sọ nìyẹn.
Ó pe ṣóńṣó.
Ó ní pé ẹsẹ̀ kan ayé ẹsẹ̀ kan ọ̀run lẹ́wà, wípé ẹ ti fẹ́ kú o, kóun wá máa bá wọn tọ́jú yín.
Okay, carry on.
Ìyẹn lè ní ṣe fílẹ̀ pé kó máa bọ̀.
Ẹ hold on.
Bẹ́ẹ̀ ni.
Ṣóńṣó. Ṣóńṣó tó yẹ pé bí oṣù 3 sẹ́yìn báyìí ni mo ti rí last. Nígbà tó wá síbi tí mo ní kó lọ pọnmi tó lóun ò lè pọnmi ló wá ní olódì tèmi sick. Ẹ hold on, ẹ máa wo.
Ṣóńṣó legs, ṣóńṣó legs.
Ẹ ló Ṣákì. Wọ́n ní àbúrò títí ẹ sọ pé ó pe òun pé olódì tèmi sick, ó wà lọ́sípítù ní Bákúbálà.
Bẹ́ẹ̀ ni, àǹtí Ṣákì.
Èmi ti sọ fún ọ, hold on, hold on, bọ́lọ́pàá sọ̀rọ̀.
Ṣé ìyàwó yín nìyẹn?
Ṣákì,
Hello, madam. Yes, ma. Really? Ah, okay, mo ti gbọ́. Ẹ má bínú, mo ti gbọ́, ó ti yé mi. Ẹ ṣé.
ṣó ti dá yín lójú báyìí? Èmi ò sick o.
Ṣẹ́ni pé ọmọ yóò lẹ́kọ̀ọ́ rárá? Ọlọ́pàá wọ́n kọ̀ kó gbẹ̀kọ́ ni o, because mo mọ àwọn brọ́dà yìí àti àwọn tí ẹ̀ wọ́n lẹ́kọ̀ọ́, àwọn lẹ́kọ̀ọ́ gọ́gọ́.
Ẹ mọ̀ tó ṣẹlẹ̀ báyìí níṣẹ́ tẹ́ ti mọ̀ pé ṣoṣo ò sẹ̀ ń bí tẹ́tẹ́ ti mọ̀ pé mi ò sick pé kókó báyìí lára ọ̀tá tèmi le ẹ́ ṣó ti rí wà wá jáde báyìí, wà á lọ wá bí tí ṣoṣo wà, wà á lọ mú fọlọ́pàá torí kò sí ìtọ́kẹ́ mi ń bẹ̀ báyìí.
But family yìí nìyẹn náà ló lè yé dáadáa.
Ẹ wo gentleman, iṣẹ́ tiwa nìyẹn, ojúṣe wa ni. Ẹ̀yin ẹ fi àwa àti demand lẹ̀. Definitely irọ́ ni wọ́n ń pa fún wa.
Nígbà tá a bá dé station wa, wọ́n á sọ ètò jẹ́ òótọ́ ọ̀rọ̀.
Ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ká ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ máa lọ, ẹ jẹ́ ká jọ lọ ni o, ẹ jẹ́ ká jọ ẹ wá lọ explain
Jìmá ṣe kò sí, jìmá ṣe kò sí lára, jìmá ṣe kò sí lára ẹ, ṣé kò sí jìmá ìta ẹ kò lé mi.
ẹ jẹ́ kó tẹ̀lé wa lọ sí station ní iṣẹ́.
Jìmá, jìmá, ọ̀yá, jìmá.
Mi lè dá lọ, mi lè dá lọ, mi ò lè dá lọ sí.
Ọ̀rọ̀ yìí máa ń yà mí lẹ́nu. Wọ́n mà ní wọn ò rí bọ́ ìṣọ́nṣọ́ yìí láti ọjọ́ yìí. Because mo bọ́ gẹ́ sọ̀rọ̀, wọ́n ní wọn ò rí traces ibi tó tiẹ̀ lè wà rárá àtọ̀ ni. Ó dẹ̀ láwọn ti sa gbogbo ipá wọn, kò síbi táwọn tí wà dé, àwọn ò padà rí i náà ni. Àǹtí nílé ayé ìkẹdẹ̀rẹ̀, kéèyàn kú gan kọ́ sí mọ̀ kéèyàn ti kú, ó bẹ́tà kókàn sọnù kẹ́ni pọ̀tẹ́ má mọ̀ bí tó wà. Yorùbá dẹ̀ máa ń sọ wípé ọmọ ẹni kú, ó yá ju ọmọ ẹni nù lọ. Báwo ni irú géńdé ọmọ bẹ́ẹ̀ yẹn ó kàn ṣe máa rìn lọ, wọn kàn rí anybody, olóde dá gbogbo àwọn èèyàn sí ìlà ìlò. Ah, this is so terrible.
Wo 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 wo, má bọ̀dá rẹ̀ rárá. Àbí kò ń ṣe àwọn ọmọ yẹn ló ń pọ́nlé? Àwọn ọmọ tó jẹ́ pé wọ́n á ti lọ gbaṣẹ́ níbì kan, tó jẹ́ pé àwọn máa wá àwọn àgbàlagbà kan ládùúgbò kó wá bá wọn lọ bẹ̀ wọn ọ̀gá wọn. Ó ní wọ́n pọ́nlé tó ń ṣe yẹ̀yẹ̀yẹ̀yẹ̀ lórí ọmọ kan tó pọ́nlé.
Má tiẹ̀ dáhùn, ọmọ wo lẹ́ ń sọ? Ọmọ tèmi mọ̀ yẹn, ọmọ yẹn kò look responsible now. Yes, ó jọ ẹni tí ó ti lọ tọwọ́ ara rẹ̀ bọ́ ṣọ̀lọ̀ kan, bóyá báwọn kan ṣe deal kan, àwọn yẹn dẹ̀ ti ọ lè jù lọ, kán bá fa wàhálà, kán deal pẹ̀lú ẹ̀, ọ lè ti pa.
Ah,
Yes na irú ọmọ yẹn, it doesn't look responsible.
ah, ah. Adémọ́lá, small boy bẹ́ẹ̀ yẹn, kí nǹkan ló sì dá mọ̀? Àbọ̀ yẹn look innocent, mi rò pé ó lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn o. Àti pé pàpà ó níṣẹ́ lọ́wọ́ náà, iṣẹ́ ló ń ṣe. Báwo ló ṣe máa lọ? Ah, no, no, no.
Báwo lèmi ṣe fẹ́ mọ̀ pé kò ṣe mo bá gbélé ni? Mọ́sọ̀ gan, kí ni wàhálà ẹ̀ gan lórí ọ̀rọ̀ ọmọ yìí? Wàhálà ẹ̀ pọ̀ lórí ọ̀rọ̀ ọmọ tá à ń sọ yìí.
Ọ̀
Yes, I don't get now. Bó ṣe ń gbájú tó ń gbẹ̀yìn ló ń gbájú tó ń gbẹ̀yìn.
kí ni?
What's your problem? Is there anything to it?
Ah,
Because I don't understand.
ah.
Torí ọ̀rọ̀ gbàtọ́rọ̀ ọmọ yẹn ti ṣẹlẹ̀, gbogbo nǹkan tó yẹ ẹ́sẹ̀sì tó yẹ kó rántí pátápátá kò rántí. Ṣé rántí pé mo ní ó yẹ kí n jí lọ sí Ìbàdàn láàárọ̀ yìí? Èmi rèé lé o, mi ò jí lọ. O béèrè pé kí ló dé tí mi ò jí lọ.
Yes. Ọ̀rọ̀ ọmọ yẹn náà tiẹ̀ nínú ọ̀rọ̀ ọmọ yẹn ló ń fún mi ní.
Ó tó torí.
Anyway,
Ó tó torí, ó tó torí.
anyway, báwo ni kí wàá lóde tẹ̀ ẹ̀ jí lọ́mọ?
Ó yà ẹ̀ ṣe ń bi mí sìn. Pàdé mi, báwo ni ká ṣe mú ìjà rẹ̀?
Èmi rò pé nígbà tí wọ́n ti pè yẹn, bóyá kémi lọ ilé, kémi lọ park àwọn ẹrù mi, torí mi ní lè gbé mọ́tò tèmi lọ, ká kú tẹ̀lé mọ́tò tiẹ̀.
Ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, àló dà bẹ́ẹ̀, má worry. Ẹ̀ máa retí ẹ̀ lọ change máa.
Pàdí mi.
All right, jàre pàdé mi.
Later.
Yeah.
Madam? All right.
All right.
Ó ṣe.
Yeah. Kí ni báyìí, kí ni nǹkan náà, kí tún ni?
Ìkí àtàmọ̀. Bẹ̀lẹ́ mi sí ṣóńṣó.
Kí ló?
Iyọ̀ ní ṣàṣóńṣó orí ẹ̀, àbí?
Ah, kí ni ìtumọ̀ gbogbo ilé báyìí?
Wàá rí mi rò.
Ah,
Yeah.
ẹ̀gbọ́n o, ó dà pé mi gan máa jáwọ́ lórí ọ̀rọ̀ bọ́ yìí o, because wọ́n ti fẹ́ sọ ọ́ di nǹkan mímọ́ mi lọ́wọ́ o. Ah.
Mo ti ń bọ̀ o. Ah.
Hi, darling.
Oh my God.
How are you, baby?
Baby, I'm fine.
Sure, okay.
Mo wà, good to see you.
Yeah, same here.
Uncle Abana, ṣé wàá okay? Báwo ni journey yìí?
Fine. Ṣé baby mi ń kick?
Ó ń kick, but kò dáa nǹkan tó ṣe fún mi jẹ.
Kí ni mo ṣe?
Látijọ́ ẹ̀ okùn abandon mi pẹ̀lú condition mi. Ó àdágbé àdáfà òrùpó easy ni.
Má bínú sí mi, ṣé wíwá tí mo wá sí Ìbàdàn yìí máa pẹ́ dáadáa kí n tó lọ.
Are you sure?
Yeah, very sure. Ṣùgbọ́n oúnjẹ ló ṣọ́ọ̀jù, ṣé oúnjẹ wà ní ṣá?
That's very good. Ah, of course. Màá prepare oúnjẹ tí màá jẹ nísìnyí.
Mo jẹ́rìí ẹ̀.
Ṣé gbọ́, relax.
Ẹ ṣé my dear.
Thank you, darling.
Thank you.
Yeah.
Ẹ ṣé dear.
Yeah.
Thank you very much. Ẹ ṣé.
Ọ̀rẹ́.
Ẹ bá mi ó ga jù.
But ó sọ fún mi pé relationship wa àti Rọ́mọkẹ́ ti tó yìí.
Well, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Débi pé o tún wá gba nǹkan tó tó yìí, mo rò pé nǹkan kékeré kan ló kọ gbà fún ni.
Nǹkan ní kì í ṣe bẹ́ẹ̀ náà ní jàre.
Ó kọ́ ní kó tó ṣe bẹ́ẹ̀.
Ọlọ́run.
Débi pé eléyìí tútù wá, ọ̀rẹ́ mi.
Ó Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀.
Ọlọ́run ló ní kó tó rí bẹ́ẹ̀.
Èmi kàn gbà bọ̀ ń tèmi, mo dẹ̀ ní mo score.
Ọ̀rẹ́ mi.
The sharp shooter.
Báwo wà ní tibí?
Ó wà ń bẹ́ẹ̀.
Yẹn náà tún wà ń bẹ́ẹ̀.
Ọ̀họ́.
Yẹn náà wà bẹ́ẹ̀.
Ó wà ń bẹ́ẹ̀.
Yẹn náà wà bẹ́ẹ̀. Ọ̀rẹ́ mi.
Ó kọjá rí.
Sharp shooter.
Jẹ́ kí n assist ẹ̀ ní kitchen. Yeah.
Ọ̀rẹ́ mi. Ọlọ́run ló ní kó rí.
Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. I'm a sharp shooter.
Ọlọ́run máa ké mi báyé ẹ̀ jẹ́ o láyé láyé. Báwo mo báyé ẹ̀ jẹ́?
Ló ti bà tèmi jẹ́. Sórí oore tó rò pé ó ṣe fún mi yẹn, ibi ni. Oore tó fojú jọ ibi ni tó ṣe fún mi yìí. Ah, ìwọ ló fún mi lámọ̀ràn. Ìwọ ló sọ wípé tọkọ mi ò lè ṣe kí n fẹsẹ̀ síta kí n wá young boys wá bá mi grease yẹ. Àṣàmọ̀ràn burúkú ló fún mi.
Ṣé pé kí n nífẹ̀ẹ́ kí tún fún ẹ lámọ̀ràn ó tún jẹ́ nǹkan burúkú?
Oore tí wọ́n sọ pé ó ṣe fún mi yìí, ṣé wọ́n mọ̀ wípé oore tó fojú jọ ibi ni? Because at the end of the day sí yóò ti padà bù mí lọ́wọ́. Àríkó ti padà bù mí lọ́wọ́, mo dáràn, kí ni mo ṣe léyìí fún?
Kí ló ṣẹlẹ̀ gangan tí ẹ ṣàlàyé?
Yé! Ok, ọ̀rẹ́ ọkọ mi ó ti ká èmi àti ṣóńṣó níbi tá a ti ń ṣe gangan lórí bẹ́ẹ̀dì.
Ọ̀rẹ́ ọkọ ẹ ká ìwọ àti ṣóńṣó.
Lójú action gangan gangan ni.
Báwo ló ṣe gọ́ra ẹ báyẹn náà?
Now, ó tiẹ̀ ti wá bínú báyìí sí, ó ti bínú kúrò lé, ó sì ti lọ ń gbé lọ́dọ̀ obìnrin kan nìbàdàn. Mo ti wá padà lose ọkọ mi finally. Yeah.
Ó báwo ló yẹ gọ́ra ẹ báyìí? Òun ṣe baby, ó ṣe máa gọ́ra ẹ báyẹn.
Àríkẹ́, Àríkẹ́, so ìwọ náà tún blame mi. Ó blame mi ní kò tó yẹ pé ìwọ fúnra rẹ ló kọ́ mi ní strategy tí máa lò tí máa fi wà happy. Ìwọ náà ló tún wá ń blame mi. Ah, ah,
Mo kó ẹ strategy torí ìfẹ́ tí mo ní sí ẹ, mi ní kò jẹ́ kó ká ẹ náà.
Stop it! Stop blaming me! Má blame mi, wọ́n ò lè blame me, ó blame me because it's not fair. Ìwọ nǹkan tó kọ́ mi ni wọ́n ṣe, o tún wá. Anyway, ó máa kọ, wọ solution ni mo wá bẹ̀ fún. Because o lè máa wò mí ràn báyìí. Ṣé bí wọ́n lọ lo advice mi tí mo fi ṣalákọ̀ọ́kọ́? Ẹ ó da advice mi bí mo ṣe máa gbé ọkọ mi padà wálé báyìí tí gbogbo ẹ máa fi padà sẹ́yìn tí mi tiẹ̀ ní.
Ọ̀rẹ́ jẹ́ ń gbọ́ràn kí fún ẹ ládvice tí mo fún ẹ gan, ṣé ò gọ́ra ẹ ni? Ṣé o sọ fún mi sí ni pé kí lọ máa bẹ̀bẹ̀ ọkọ ẹ? Kí lọ máa ṣàlàyé pé mo ní kò fẹ́ ṣoṣo? Ṣé mo rẹ̀ sí ṣoṣo?
Wọ́n kọ́ ló ní fẹ́ ṣoṣo. Ṣé o tún kọ́ ló ní fẹ́ ṣoṣo?
Wá small boy ni mo sọ mi pé kò jẹ́ kọ́kọ́.
Ẹ ṣé big boy ní ṣoṣo ni? Ṣé big boy ní mẹkáníkì ọmọ kékeré ọmọdún mélòó yìí? Tí wọ́n ní kí n ṣe ni mo ṣe ọ̀dẹ̀jọ́ òdẹ̀ sọ̀kan tí màá ṣe fún mi. Mo ti lose ọkọ mi báyìí, má jẹ́ kí n lose ọkọ pátápátá.
Jẹ́ kí n sọ fún ẹ kó jẹ́ ká rẹ balẹ̀. Kò ń dé balẹ̀ ká yẹ rí. Tiẹ̀ ti báyìí nìyẹn o.
Àríkẹ́, tẹ́bí ti bá mi. Tẹ́bí ti bá mi, Àríkẹ́. Ẹni ọ̀rẹ́ dàpọ̀ má bínú, ẹni abínibí ń dání. Ìwọ tó ṣe bí ẹ̀kọ́ tó ṣe bí àbúrò fún mi, àtúbọ̀ padà dà mí ni. Yé! Ayé ti fi ara ẹ̀wọ̀n mi báyìí.
Wọ́n kú ẹ̀dá tí ń sùn lọ́wọ́ ìbáyà.
Ah, sorry darling. Tí ẹ náà mo lè ń ṣe o.
Ṣé jẹ́? Ah. Thank you.
You're welcome. Baby, nǹkan tí mo jọ láti sọ ni pé mo fẹ́ lọ sọ́jà kí n kàn lọ gẹ́ta àwọn nǹkan kọ̀ọ̀kan sínú ṣọ́ọ̀bù mi, ṣùgbọ́n pé àwọn ọjà bẹ̀rẹ̀ ti fẹ́ tán níjẹ́ láì bó ṣe wà scanty yẹn káwọn ọmọ mọ̀ pé ṣé mo rówó rọjà síbẹ̀ ni ṣó yẹ tí wọ́n mú ṣe pé kí n lọ rajà.
Only point. That's all right. Ó kọ̀ ẹ́ pé tó máa fi lọ tó máa fi dé, ó ní bèbí mi àti lọ.
Ah, kí ló dé?
Ah, kí ni mo fẹ́ máa dúró ṣe? Tí wọ́n bá ti sọ wípé o ò lè mójú kúrò nínú ọjà yẹn títí tó máa fi bímọ, ṣé condition tó wà yìí ló yẹ kó máa ṣe wàhálà káàkiri? Tó bá fẹ́ ṣe exercise, kò sí nǹkan tó wrong níbẹ̀, máa lọ máa bọ̀ nínú ilé, that's fine. Ṣé kó tó bímọ tán gbogbo owó tó wà lọ́jà yẹn wọ́n á ti pa tán ni?
Kò ṣe wọ́n ti máa pawó tán, wọ́n lọ́jọ́ láti understand me. Ṣé bí ìyàwó ẹ̀ lélẹ́yìí kókó ò ṣe mí, Mo strong, mi ò sick. Torí mo ṣe ní pé kí n lọ ra ọjà yìí náà, ṣó yẹ?
All right, má fi ọmọ tèmi ṣe wàhálà. Mi ò fẹ́. Ṣe exercise ẹ̀ nínú ilé.
So nǹkan tó ń sọ sí ni pé kí n má lọ sẹ́nu rẹ̀.
Don't go anywhere.
So bóyá sọ̀rọ̀ sí jọ, ṣé ibi ló love ni àbọ̀mọ̀ ẹ̀? Èwo gangan bẹ̀? Èwo ló ń pìtì náà àwọn méjèèjì?
Of course, ẹ̀yin méjèèjì.
I trust you there. I'm sorry. Okay. Ah, ah, látẹ̀kùn. Hello? Ah, ṣé o get mo e describe ẹ̀ fún ẹ ni? Mo ní tó bá ti débi junction bẹ́ẹ̀ yẹn, ó máa yà sí left ẹ. Second street yẹn ló máa bọ̀. Side road ní road yẹn náà, ó easy. Ah, okay. Má pẹ́.
Ṣé kò yí get ẹ̀ náà ni?
I don't know. Ó dẹ̀ kú get, ó máa easy fáwọn èèyàn láti get ẹ̀.
Kò difficult.
Lọ́wọ́ kan ni.
Kò difficult rárá.
Ah, I don't know.
So ìtumọ̀ gbogbo story mi ni pé don't go anywhere.
Okay, Mo ti gbọ́. Màmá wojú ẹni lé.
Jókòó lé, jókòó lé.
Yes, come in.
Àǹtí mi.
Oh.
Àǹtí mi. Ah.
Oh, serious. Ṣé o mọ̀ pé o serious? O serious rárá. Jọ, kí ló tó fi fóònù disturb mi náà? Ẹ ọ̀nà tí mo júwe fún ẹ tó easy tó pé lọ́wọ́ kan níwájú fáwọn èèyàn báyìí ló máa ń get. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè mí lọkùnrin bọ́ọ̀ lórí fóònù, kí ló lè tó yẹn?
Tí máa sọ̀rọ̀ fún yẹn ní belief, àdúgbò yín tí ó sì wà lájú gan-an. Ah, mo wá débi kan, mo wá béèrè, mo ń ah bí mo ti wá tẹ́lẹ̀.
Ìyẹn ládùúgbò tèmi. Anyway, ó ti change. Ẹ̀ báwo ni jọ́nà ẹ̀?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Mummy àti daddy nǹkan?
Ah, ẹ wò ọtí ẹni kì í máa kì í.
Ṣàlàáfíà náà wà?
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé gan ṣe dẹ̀. Darling, àbúrò mi nìyẹn. Ọmọ àǹtí mi ti máa ń sọ fún ẹ pé ó wà ní Àbújá yẹn.
Báwo ni?
Ọkọ mi nìyẹn. Ṣé kò sí tàrí yín o? Torí gbà tó kò fẹ́ wá rí mi, ó yẹ mí gan lẹ́nu.
Ẹ wo, èyí tí mo wá yìí, kò ń ṣe ọjọ́ kan, ọjọ́ 2 mo fẹ́ bá yín lò.
Ẹ̀yin ò ṣe problem, ilé tó wà, ilé ẹ̀ náà ni. Feel free. Ẹ màdájọ́, jẹ́ kí n sáré àtẹ̀síkè fún owó tó máa sùn sí.
Yeah. Very good.
Ẹ ẹ bábọ̀.
Pẹ̀lẹ́.
Ẹ máa gbẹ́rù ẹ bọ̀. Ah ah, o ò tí ì change láti jẹ́ kárí owó gbogbo yóò jàre. Mo tẹ̀ láwọn nǹkan tí fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀. Òye ẹ̀ nípa àǹtí. Ṣé tí máa ní pé kinní kan?
Ṣoṣo. Ṣoṣo. Àbí àbákúdáyà ni.
Òun lára ṣe ń fún
Same thing, same bó ṣe ń sọ̀rọ̀, everything. Same haircut, everything.
ẹni bá ṣe nǹkan ìfura.
Ha! Lẹ́yìn tí mo ti pa, tí mo sin fúnra mi.
Ọkàn wọn òkè lára ọ́.
No, no, no.
Ó ṣe nǹkan fúnra.
Okay, let me call you back. Let me call you back. Let me call you back.
Ó ṣe nǹkan ìfura ni o. Òun làwọn mára fún o. Òun ló ń jẹ́ kára máa fún o.
Ẹ má bínú sir, mo rí pé ẹ busy sir, so but mo fẹ́ change channel, so ẹ má bínú.
No, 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 go ahead. Go ahead.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú sir o, mo rí pé ẹ̀ ń wò mí láti àárọ̀, ṣé kìí ṣe pé mo ṣẹ̀ yín ṣá?
No, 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 no.
Because Mi ò mọ̀ bóyá mo ṣẹ̀yìn ni.
No, no, ó ṣe mí, ó ṣe mí.
Ẹ má.
Ah, no.
Nítorí kí wá ní ọ̀rọ̀ yìí láti wá ń dogun dùgbẹ̀dùgbẹ̀ lọ́rọ̀ yìí ó kí o gbọ́dọ̀ jábọ̀ o.
Babes.
Babe, ó dá mi dúró náà láti ẹ̀kan tí mo ti ń dúró díẹ̀.
Má bínú sí mi, I'm sorry, darling. Sorry, ṣùgbọ́n I'm good.
Dá mi dúró.
Má bínú, má bínú. Wo ọ̀rẹ́ ẹ̀ gan ló gbé fóònù wá fún mi.
Ẹ́, ọ̀rẹ́ mi.
Ẹ nà ó. Fara ẹ balẹ̀. Ó kàn sọ mi pé Mr. Gbájé ti ń pè yín látàárọ̀, Mr. Gbájé ti ń pè. Ó mọ̀ pé Mr. Gbájé mo fi store nọ́mbà ẹ̀.
Ọkùnrin.
Obìnrin.
Ah, ga fún ẹ o, ìyẹn too smart.
Já sáré lọ, já sáré lọ.
Yeah, I know you can't wait.
Mi ò lè wait o.
I know.
Ah.
I know. Okay.
No dey go now. No dey go, Angela. Wetin dey sup now? Ah.
Démọ́lá, kí ló tún dé sí nítorí Ọlọ́run? Àwọn àǹdá níbẹ̀ yà ń jẹun lọ́wọ́, o kò dédé dìde work out, o ò sọ anything, o wá dúró síta bíbá yìí, kí ló tún ṣẹlẹ̀?
Kí ni ó ní ṣẹlẹ̀? Kí ni ó ní ṣẹlẹ̀? Mo sọ pé mi ò fẹ́ rí àbúrò ẹ̀ nínú ilé yìí mọ́. Ó tún ní guts, ó wá gbé oúnjẹ, ó wá jókòó tì mí dáyìn, ó fẹ́ máa bá mi jẹun. I mean, it's an insult. Mo ní mi ò fẹ́.
Démọ́lá, ṣé èkó mi wà bí ọ̀rọ̀ yìí ni? Because mi mọ orí sí mi mọ nǹkan tó mọ̀ ẹ́ ṣe fún ẹ gangan tó fi ètè tó léyìí. Mi mọ̀.
O ní láti mọ nǹkan tó ṣe. Kí ló dé gan? Mo ní spirit èmi àti ẹ̀ ò jọ lọ papọ̀. Ọjọ́ nígbà tó bá hàn mí. Ah, ó tún wá ní guts, mo ń jẹun lọ́wọ́ ń dining, ó wá gbóúnjẹ tiẹ̀, àwọn náà wá jókòó sí dining, ó fẹ́ máa bá mi jẹun. Lẹ́yìn tí mo sọ pé mi ò tiẹ̀ fẹ́ rí inú ilé yìí mọ́ rárá. Àbí mo sọ fún ẹni? Atara bá ti sọ̀rọ̀ fún mi bẹ́ẹ̀ mo máa ń gbègbèsẹ̀ ni. Ara ń sọ̀rọ̀ fún mi, ó ń gún ara mi ń gún mi kẹ́sẹ́, ó ń gún mi kẹ́sẹ́. Ah, I don't want him. Let him go.
Okay. Màá lọ sọ fún òsì pé kó gbóúnjẹ kúrò dining, kó wọnú bedroom ẹ̀ lọ kó lọ jẹ́ ẹ̀, ṣùgbọ́n máa wọ̀ ẹ̀ wá sọ.
Kó kúrò nínú ilé mi ni, kò ń ṣe dining nìkan. Let him go. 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 Let him go. I don't want him. Ah, àwọn ọbẹ̀ tí baálé ilé ò kì í jẹ, ìyálé ilé ò kì í ṣe now.
Okay, kò sí wàhálà. Pẹ̀lú nǹkan tó sọ sí, mo ti understand ẹ pé o ò fẹ́ àjọgbépọ̀ ẹ̀ mọ́ ni.
Yes.
I mean, I will talk to him, but later nìyẹn, kò ní jẹ́ sísìn wà lọ́jọ́ jẹ́ náà.
Okay, mo assure ẹ pé tí kò bá kún un lé mi ní jẹun mọ́nu lé mi ní jẹun, má máa lọ tá lọ jẹun, má máa lọ tá lọ jẹun. Màá dẹ̀ wojú obìnrin mi, màá wojú obìnrin mi. Nǹkan tó bá fẹ́ decide wẹ́rẹ́.
Okay. Jẹ́ ṣòrí, ọ̀rọ̀ ẹ ti yé mi. Máa lọ bá sọ̀rọ̀, ó máa kúrò. Ṣùgbọ́n má bínú.
Kò sí wàhálà. Bá jákúdáyà, tó bá jákúdáyà ni ẹ wà á kó onú ilé ìfún mi ṣáá ni. Ah ah, tíyan lè jọyàn tó tó báyìí ṣá. Leave my house. Má ṣẹ́rù bà mí, má pa mí.
Abana, ṣé ẹ ti rí nǹkan tí mo sọ sí? Ìtura ni mo ṣe pè é pé kẹ́ wá wò ó, kẹ́ wá bá ọ̀rẹ́ yín sọ̀rọ̀ tó ti ń gbọ́. Èmi ò mọ bí mo gbà tó bẹ̀rẹ̀ gbolé yìí o, ó ti sú mi, I swear. Tí wọ́n ní kò sú mi, irọ́ ńlá ni mo ń pa. Kò síbi tí ọ̀rẹ́ yóò ti ń fa sìgá nulẹ̀. Àǹfààní bedroom, àǹfààní compound, àǹfààní nínú living room mi. Ó ti sú mi, nǹkan tó kì í ṣe tẹ́lẹ̀ tẹ́lẹ̀, ó wọ́n yẹ dé bẹ̀rẹ̀ suddenly. Mi ò mọ̀, ẹ́ Mo dẹ̀ mọ̀ pé bó ṣe ń fa sìgá yìí, tó bá ti yá ǹsìn, nǹkan tó máa next ni pé kó máa fagbó, ibẹ̀ ló máa promote sí.
Igbó kẹ̀.
Ah!
Ah, pẹ̀lú gbogbo nǹkan tó sọ yìí, ní sùúrù, ọ̀rẹ́, ń gbọ́ kí ló ṣẹlẹ̀.
Mi ní stop láti máa fa sìgá yìí. Yes, ó mọ reason.
Ṣé ń gbọ́?
Òun fúnra ẹ̀ mọ reason.
Reason.
Yes. Tó o bá dẹ̀ ṣe nǹkan tí mo fẹ́, màá continue láti máa fa sìgá, màá dá ẹ fún ìbolẹ̀ gidi nínú ilé yìí.
Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Ṣé ẹ gbọ́ nǹkan tó ń sọ? Ẹ jẹ́ wá bèrè lọ́yẹ̀ pé kí ló yẹ kí n ṣe, because kò yé mi nǹkan tí mo ṣe fún mi, dey understand ẹ̀. Ọ̀rẹ́ ò yé mi.
Kí ló ṣe fún ẹ?
Ah!
Kò yẹ, kò yẹ. Sọ fún pé mo ní kó kí cousin ẹ̀ kó kúrò nílé yìí fún mi.
Kò yé mi.
Kí cousin kúrò nílé yìí fún mi. I don't want him again in this house.
Ah, abana, ẹ gbà mí. So tó túmọ̀ sí pé torí pé ó ní kí n lé cousin mi, tí mo dẹ̀ rí pé ọ̀rọ̀ tó ń sọ ò proper. Ẹ kò proper, ọ̀rẹ́ ọkọ mi, báwo mo ṣe máa lé àbúrò mi kúrò ní ilé tí mò ń gbé? Torí pé kí ni mo dẹ̀ ní pé kí ló wà ní ọ̀rọ̀ ọkọ̀ ò sọ fún mi, ó dẹ̀ insist.
Ah, kò sí wàhálà. Àá fi èéfín para wa dànù.
Ah, ṣé ti gbọ́?
Màá máa fi kànràn kan ni.
Ṣé ti gbọ́?
Èéfín ni
Hey, ok. Ṣé tó bá yẹ pé àbúrò tiẹ̀ ní, ṣé máa ní kí n lé ni?
èéfín ni kura.
Ṣé máa ní kí n lé ni?
Ó ń tọ́ra ẹ.
Àbí kí ni mo fẹ́ ṣe báyìí sí torí Ọlọ́run?
Èéfín máa bolé continuously. 24 hours èéfín ni.
Ṣé o mọ nǹkan tí èmi máa sọ? Èmi ò bá advice wípé kí peace lè reign. Bóyá kó kọ́ gbọ́ nǹkan tọkọ ẹ sọ. And then later, a mọ nǹkan tí a lè ṣe sí.
Kí lẹ́yìn náà tún sọ yìí, ọkọ? Kí lẹ́ tún sọ yìí? Tí ẹ̀yin náà ẹ fọwọ́ sí pé kí n lé àbúrò mi kúrò nínú ilé? Ẹ ọ̀rọ̀ tí ò ṣe máa gbọ́ ni kò ṣe gbọ́ sétí. Tó ẹ gbọ́ àbúrò ẹ̀ lé ìlànà tá à ń sọ ẹ̀kọ́ ṣe máa lé ni.
Ẹ wò, ẹ tiẹ̀ ní láti lé mi rárá.
Ah,
Ẹ gbọ́ mi, ẹ ní láti lé mi o.
ah, kí ló ń ṣẹlẹ̀?
Because èmi gan fúnra mi gan mo ti lé ara mi jáde. Yes, that's it. Uncle, ṣóńṣó tẹ̀yìn believe pé ẹ pa ń jọ́ sí. Èmi ṣóńṣó yẹn náà ni o. Meanwhile, òkúta ẹ̀sìn ẹsẹ̀ ti wà ń ta báyìí.
Ẹ jọ ní sọ pé ọkọ mi, kí ló ṣẹlẹ̀? Ó dẹ̀ sọ̀rọ̀ gbọ́ nǹkan tó ń sọ.
Kí ni mò ń sọ gan náà? Ah, ọlọ́pàá ẹni tí mò ń sọ yẹn ni.
And Mr. Ademola, ṣe marákùnrin rí?
Cousin ìyàwó mi ni.
Ẹ̀yin kọ́ sí àbúrò mi ni, kí ló ń ṣe ẹ̀?
Madam, torí pọ́n ti jẹ́ àbúrò ìyàwó yín lè ṣe pa sínú igbó níjọ́sí tẹ́ sá lọ, àbí?
Ó gbọ́.
Kò sí problem, tẹ́ bá ti dé station wa, ẹ lọ máa sort ara yín níbi bẹ̀.
Station báwo? Kí ló ń ṣe? Kò yé mi mọ́, torí mi rú. Kí ló ń ṣẹlẹ̀ kókó mi understand.
Ẹ bá wọn sọ.
Kí ló ń ṣe mí náà? Kí ni nǹkan tó ń ṣe mí? Ìyàwó mi ò búrẹ́wà. What's wrong with me? Hi, baby.
My dear, kí ló ṣẹlẹ̀?
Yes, darling.
Kí ni mo ṣe tó wọlé bẹ́ẹ̀ yẹn?
No, baby, no. Ó ṣe nǹkan kan. You're very fine. Ṣé wà okay?
Yes, but it's just you bó ṣe wọlé lẹ́ǹkan yẹn.
Never mind. Mo kàn rò pé mo ti ṣẹ̀ ẹ́ lẹ́ṣẹ̀ tó pọ̀ ni. Yes, mo mọ̀ pé mo ti ṣẹ̀ ẹ́.
No.
Mo ṣẹ̀ ẹ́. Mo mọ̀ pé mi ò ṣojúṣe mi gẹ́gẹ́ bí ọkọ nínú ilé láti church. Come on, baby. Mo mọ̀ pé mo ṣẹ̀ ẹ́, ìwọ náà dẹ̀ mọ̀. Mo promise ẹ henceforth, màá máa ṣiṣẹ́ ọkọ. Jọ torí Ọlọ́run, má wo ta.
No.
Má wo ọkùnrin mi rárá. O ò lè rí ọkùnrin kankan tó lè better mi láyéláyé in all ramifications. Baby, if you no be Panadol, you no fit be like Panadol. Ṣó ti gbọ́? Èmi ni. Gbogbo ọ̀nà ni màá fi tẹ́ ẹ lọ́rùn. Alright? Ṣó ti gbọ́? I promise ẹ. I'm so sorry. Forgive me.
Okay, it's okay. It's okay.
I love you so much, my dear.
I love you too. I love you so much.
No, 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 no. Ignore it, ignore it.
Really?
Oh, ignore it. Come on.
Kó lè máa lọ ní.
Come on.
Kó lè máa.
Ó bímọ ẹ̀ ń bọ̀. Ó ń bọ̀.
Just wait. Ọ̀rọ̀ ọkọ àti ìyàwó lélẹ̀. Come on.
Àìmọye ohun tẹ́dá ò ká sí tó wá padà dógún mọ́ wọn lọ́wọ́. Àìmọye ohun tẹ́dá ò ká sí tó wá padà dógún dọ́dẹ o.
Bílẹ̀ bá ti kan lébọ̀ dẹ̀dẹ̀ kan dẹ̀dẹ̀, bá ò bá fẹ́ ní níbẹ̀ o, a kì í ta bẹ̀rẹ̀ o. Ẹ má ta fẹ́nu o, ẹ má sọ fẹ́nu o, ìfẹ́ ò gbọ́dọ̀ rárẹ̀, ẹ̀yìn ní kẹrò, ẹ̀yìn ní kẹrò o. Má tànù o, má tànù o. Ọ̀rọ̀ ayé yìí rí bákan. Orí bákan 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 o. Ọ̀rọ̀ ayé yìí rí bákan. Ìwà ẹ̀dá ní fífẹ́ sí. Ẹni lórí kò ní fìlà o. Ní ìjà mọ́ lọ́wọ́ ẹni mọ́ ọ́ ló kiri. Kiri. Èyí ló fògùn nígbà mìíràn o. Ọ̀gá ọ aláṣọ wọ̀nyí wọ̀nyí o, bọ̀dá rẹ̀ fi yán sílẹ̀ ìjà oníjẹ̀bi o, ẹ ronú lẹ́ẹ̀mejì o. Ohun tá a bá ní tá ò bá gbé dáadáa, tó bá padà jábọ́ bí ẹ̀yìn.